Ẹ kú dédé àsìkò yìí ò, gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa lóòrèkóòrè wípé ilé ayé a máa kọ́ni lọ́pọ̀lọpọ̀ ìgbà, pàápàá jùlọ fẹ́ni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ nú ayé ni o. Nínú ara àwọn ẹ̀kọ́ tí mo kọ́ lọ́sẹ̀ tá a lò tán yìí ni pé ká má sáré àsájù. Míbí ìrìn àjò kan ni mo mú pọ̀n nínú ayé tí mo pé kí n sáré débì kan tí n ò dé rí. Mo lo olùtọ̀nà tó wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Nígbà tí wọ́n ń lọ, ibì kan wà tó yẹ kí n ti yà tí n ò tètè mọ̀ tí mo ti sáré kọjá bẹ̀. Ní ojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, olùtọ̀nà sọ fún mi pé ó kù ojú 20 ìṣẹ́jú tí wọ́n fi débi tí mò ń lọ. Àmọ́ ìgbà tí wọ́n wo ojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi o, torí pé mo ti sáré kọjá ibi tí ó yẹ kí n ti yà, ǹjẹ́ mọ̀ pé ó gbé sí 30 ìṣẹ́jú tàbí jù bẹ́ẹ̀ gan lọ. Ara ẹ̀kọ́ tí mo rí kọ́ rèé o, má sá eré jù nínú ayé, kó má bàa sáré kọjá àyànmọ́. Kó má já sí pé ibi tó yẹ kó rìn nínú ọdún 2, kó fi ọdún 10 sáré rẹ̀ kó sì má bàa. Gbogbo ohunkóhun tó o bá ń ṣe lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí, má mọ̀ sáré jù o, má sáré kọjá àyànmọ́. Ire báyìí lójú owó rí, ire là á mọ̀ rí o láṣẹ Elédùà. Ó dìgbà kan náà.